Ẹ tún kú déédéé wòyí o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ à ń sọ fún wa wípé nígbà tí a bá lọ tán, tàbí ilé ayé tá a gbé, tàbí ọjà tá a ná nílé ayé, bẹ́ẹ̀ ni kí la rà bọ̀, kí la mú bọ̀ láti ọjà tí a lọ? Ẹ wo bíbà yìí, Nana Estate ní ìgbà kan rí ní ìlú Èkìtì ń bíbà yìí, in old Ondo, old Ondo State. Ibi báyìí máa ń rí bí ọjà ní gbogbo bíbà yìí. Wọ́n máa park mọ́tò ńlá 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 ń bẹ̀, wọ́n á park mọ́tò ńlá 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 ń bẹ̀. Everybody will be find their own way to enter this gate. Mi ò lórí ọ̀fẹ́ àti bá àwọn tó wà ń bíbà yìí lénìí to enter this place. This is the house of Senator O.J. Adewumi ní 1991 during the Babangida regime, was the senator for Ondo North. Yes, nígbà yẹn lọ, he was a chairman of Abacus Merchant Bank. Òǹrẹ́ o, gbogbo kìràkìtà ayé rèé, igbó ti mọ bò ó, kò sí nǹkan kan nílé ayé tẹ́ wà mọ́yà o. Ẹ̀yin olóṣèlú tòde òní tó jẹ́ pé gbogbo ìlàkàkà yín bí ìran Yorùbá ò ṣe dẹ́ni ẹ̀yìn, bí Yorùbá ò ṣe ní rí ọwọ́ mú lẹ̀ ń lé kiri, òun lẹ̀ ń wò yìí o. Gbogbo mo fẹ́ dà, mo fẹ́ dà ilé ayé. This is Nana Estate and God will bless all of us. Ká ṣe eré ká bá lè rúre. Nana Estate from Ìpotì Èkìtì, ilé Senator O.J. Adéwùmí, the chairman of Abacus Merchant Bank. Gbogbo ẹ̀ òpin ni o, òun lẹ̀ ń wò yìí o, òpin ni o. Ẹsẹ̀ gìrìgìrì nílé à ń jọ̀fẹ́, à ń ṣọ̀fẹ́ kú, a ò rẹ́ nìkan. Òun nìyẹn gbogbo kìràkìtà ilé ayé. I want to do this, I want to do this. Tẹ́ ẹ torí admission títí yín tẹ́ ń báyé Yorùbá jẹ́. Ẹ ṣe eré torí ẹnìkan, torí ọ̀la ni.
Marriage is not a destination, but it's a journey that entails patience, endurance, mutual respect, forgiveness, and a number of other things to get one to the desired destination. But a marriage can be funny at times when it turns to other side, like great sadness, worry, a high level of tension, anxiety, and depression. But do not panic. Enough is Enough on Domestic Violence is the solution. I recommend a book for you. Enough is Enough on Domestic Violence by Reverend Mrs. Margaret Olawaye Nefaturoti. Ask for a copy at the Booksellers Limited, Ibadan and Abuja. Telephone 0803 3229 113 or 0807 849 6332. The book is also available on Amazon.com. For free shipping, log on to www.amazon.com, Indigo Chapters, Canada, or bookbookstore.com. For more info, log on to www.widowsadvocate.org. Enough is Enough on Domestic Violence, a solution book to all marriage problems. Get your copy now.